Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ṣèbóhun ọba ńlá tí ń ṣòun ńlá. Ṣèbóhun ńlá lágbára gidi gíga. Ṣèbóhun lọ́ba àwọn ọba pátá. Ṣèbóhun lolúwa àwọn olúwa. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Àánú rẹ̀ ló pa wá mọ́ ní gbogbo àná. Àánú rẹ̀ ló mú wa ṣe rere ní gbogbo ọjọ́ àná o. Òun ló mú wa sùn láyọ̀ àti àlàáfíà. Ó tún pa wá mọ́ o lójú oorun wa o. Ṣèbóhun ló jí wa láyọ̀ lónìí. Ó tún jí wa sínú ilé ìbùkún o. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò àfi kí n ṣá máa dúpẹ́? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò àfi kí n ṣá máa dúpẹ́? Màá rò, mélòó mo fẹ́ rò? Oore
Rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́.
Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá sọ àfi kí n ṣá máa dúpẹ́ o. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá sọ àfi kí n ṣá máa dúpẹ́ lójoojúmọ́? Mélòó mo fẹ́ rò? Oore rẹ̀ ti pọ̀ jù. Ó pọ̀ pọ̀ pọ̀, ó olóǹkà ni. Ó ti pọ̀ jù. Ọpẹ́ gbọpẹ́ gbọpẹ́ tí mo mú wá o, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ mo mú wá.
Ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò, mo rò, mo rò, àròjinlẹ̀. Mo rò, mo tún tún rò ayé.
Àròjinlẹ̀ ni mo rò. Èmi rò, mo rò àròjinlẹ̀ lórí oore gbogbo t'Olúwa ṣe. Èmi rò, mo rò àròjinlẹ̀ fún gbogbo iṣẹ́ agbára rẹ̀ láyé mi. Èmi rò, mo rò àròjinlẹ̀ fún oore ọ̀fẹ́ rẹ̀ tí mo rí lójoojúmọ́. Ọba tó pa mí mọ́, ọba tó ṣọ́ mi, ọba tó tọ́ mi, ọba tó fi mí mọ̀nà, ọba tó ṣọ̀nà mi ní rere. Ọ̀sẹ̀ kìíní nínú ọjọ́, òun ló wá pa mí mọ́. Ọjọ́ kìíní nínú ọ̀sẹ̀ yìí, òun ló wà pẹ̀lú mi. Ọjọ́ kejì nínú ọ̀sẹ̀ yìí, òun ni ó wà pẹ̀lú mi. Ọjọ́ kẹta nínú ọ̀sẹ̀ yìí, òun náà tún ní o. Ọjọ́ kẹrin nínú ọ̀sẹ̀ kò padà lẹ́yìn mi o. Ọjọ́ karùn-ún nínú ọ̀sẹ̀ yìí, ó ń jẹ́rìí agbára rẹ̀ o. Ọjọ́ kẹfà nínú ọ̀sẹ̀ yìí, òun ló fi títóbi rẹ̀ hàn. Òní lọ́jọ́ keje o, òun ló tún ga jù lọ hàn. Ọpẹ́lọpẹ́ rẹ̀ lára mi, kí ni n bá sọ? Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú bá ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò, èmi rò ó. Mo rò dáadáa lórí ayé mi o. Ibi àánú bá ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò, mo ti sọ wípé onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró mi, ẹ ṣeun o. Bó bá ṣe ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni a ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni a ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, mo dúpẹ́ o. Alátìlẹ́yìn mi, mo yìn ọ́ lógo. Olùpamọ́ mi, mo ṣe ọ́ lọ́ba. Olùrànlọ́wọ́ mi, mo yìn ọ́ lógo. Olùgbórí mi sókè, mo kan sára sí ọ. Aláàánú mi lójoojúmọ́, mo yìn ọ́ lógo. Alágbára mi o, mo yìn ọ́ lógo. Olùgbèjà mi o, mo fọpẹ́ fún ọ. Agbẹjọ́rò mi, mo fìyìn ògo fún ọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró, wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé o, ẹ ṣé Olúwa, ẹ ṣé, ẹ ṣé Bàbá o, ẹ ṣé. Ọlọ́run àgbáyé, bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣé o. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ àfiwọ́.
Bàbá, bàbá o, bàbá àgbà, bàbá àgbà o. Bàbá àgbà o. Atóbi jùlọ. Bàbá, bàbá, ayérayé o. Bàbá, bàbá, oníṣẹ́ lómìíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Ọba àwọn ọba o, atóbi jùlọ. Ọlọ́run àwọn ọlọ́run, arúgbó ọjọ́, àdàgbà mọ́ dògbó, àdàgbà mọ́ pàròyè, àdàgbà mọ́ lọ́pá, àdàgbà mọ́ hun, àdàgbà mọ́ tì í, àdàgbà mọ́ tẹ́, àdàgbà kó tún wà bí ọmọ tuntun lójoojúmọ́. Ọba tí kìí sùn, ọba tí kìí tòògbé, ọba tí kìí rẹ̀, ọba tí kìí ṣàárẹ̀, ọlọ́rọ̀ ọlọ́wọ́ gbọgbọrọ, ọba àwọn ọba o, èmi ni tó ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba ayérayé, ọba tí gbogbo àgbáyé kí ní kí kábíyèsí, ọba àwọn ọba. Ta lẹni náà tó lè sọ wípé kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀ pẹ́ lọ́wọ́, kánrin kése o? Ọba akìkì tán, ọba ayìnyìn tán, ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yà wọ́n tirẹ̀ lọ́fin, ọba aláàánú tí ń ṣàánú fẹ́ni tó fẹ́, ọba olùgbàlà tí ń gbà wọ́n tirẹ̀ là, kìnìún ọkọ Fáráò, ọba tó run Fáráò nínú òkun pupa, àti ẹṣin àtẹlẹ́ṣin àtàwọn alágbára gbogbo wọ́n run pátápátá nínú òkun láìku ẹnìkan. Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó sọ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ó sàpáta di omi, omi mímu fáwọn àyànfẹ́, ọba àwọn ọba, ó sókè ńlá di pẹ̀tẹ́lẹ̀, ọba tó wó odi Jẹ́ríkò fún àwọn àyànfẹ́ rẹ̀, Ọlọ́run àwọn ọlọ́run, alágbára jùlọ ni, ọba tí Jọ́dánì gbóhùn rẹ̀ tó padà sẹ́yìn, tó òkun rí tó sá, òun lọ́lọ́run, ọba tó ní gbogbo ògo, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú kẹ́ni, ẹ̀bí kì í yin rẹ̀ fèrè gbígbẹ́ rárá rárá o. Ọba tá a lè rọ̀ lóyè, ọba tá a lè ṣẹ́gun ni, òun nìkan lọ́lọ́run. Ó ti wà ṣáájú ayé, ó sì tún wà dìsìn, yóò sì tún mọ̀ wá títí láláíláíláíláí o. Ìwọ la ó mọ̀ sìn, ìwọ la ó mọ̀ bọ̀, ìwọ la ó mọ̀ fọpẹ́ fún, Ọlọ́run ayọ̀ wa. Ìwọ ni o, ìwọ la ó mọ̀ sìn, bàbá o, ìwọ la ó mọ̀ bọ̀, ìwọ la ó mọ̀ fọpẹ́ fún, Ọlọ́run ayọ̀. Ìwọ nìkan ni, ìwọ la ó mọ̀ sìn, ìwọ la ó mọ̀ bọ̀, ìwọ la ó mọ̀ fọpẹ́ fún, Ọlọ́run ayọ̀ wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ lórí ayé mi, fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ lórí ayé mi. Awímọ̀yàn, bàbá, gba ọpẹ́. Olúwa, gba ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, fún dídára rẹ sí mi lọ gbogbo ọ̀nà. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ. Èmi yìn ọ́, mo tún ọ yìn, Ọlọ́run ayérayé, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n mi bá pọ̀ jèrè tí òkun lọ tó, àní gbogbo orí orí mi ọ̀bàjẹ́ ìkàwọn kò tó láti fi yìn ọ́. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ayé àìnípẹ̀kun. Wọ́n tó mú mi rin àwọn ìrìn àjò ọ̀sẹ̀ yìí tí gbogbo agbára tó fi ń jọ́lọ́run ni ní ayọ̀ àti ní àlàáfíà. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Atóbi jù, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo iṣẹ́ ìgbà iṣẹ́ agbára tí wọ́n tún ṣe ní àárọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àti fún títóbi agbára tí wọ́n tún fi hàn, tí wọ́n tún fi hàn ní ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìbà rẹ ni mo ṣe, ọba atóbi jùlọ, ológo jùlọ, ẹlẹ́rù ní olórí ọ̀fẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ìrere ti Matthew, orí 9, a kà ẹsẹ̀ 20 dé 22. Ìwé ìrere ti Matthew, orí 9, ẹsẹ̀ 20 dé 22. Sì kíyèsí, obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ó wá lẹ́yìn rẹ̀, ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, nítorí ó wí nínú ara rẹ̀ pé, bí mo bá sá lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi ó dá. Nígbà tí Jésù sì yí ara rẹ̀ padà, tí ó sì rí, ó wí pé, ọmọbìnrin, tújúká, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. A sì mú obìnrin náà lára dá ní wákàtí kan náà. A mú obìnrin náà lára dá ní wákàtí kan náà. Obìnrin wo? Obìnrin onísun ẹ̀jẹ̀ láti nǹkan bí ọdún 12 sẹ́yìn. Ẹ má jẹ́ ká gbàgbé orí ọ̀rọ̀ wa tá a gbé yẹ̀wò nínú ọ̀sẹ̀. Lọ́dọ̀ Ọlọ́run kò sí àkókò tí ó jù. Gba Ọlọ́run gbọ́. Ó sì rí wípé ìyanu kì í jù lọ́dọ̀ Ọlọ́run. Lọ́dọ̀ Ọlọ́run kò sí àkókò tí ó jù. Gba Ọlọ́run gbọ́. Èyí ni èyí tí obìnrin yìí ṣe ọdún 12 gbáko. Kì í ṣe ìṣe sẹ́kọ̀dù 12, kì í ṣe ìṣẹ́jú 12, kì í ṣe ọjọ́ 12, kì í ṣe wákàtí 12, kì í ṣe oṣù 12, ọdún 12. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú nípa ìnira, ìrora àti àwọn ẹ̀gbin àti àwọn ìkọ̀sí táwọn èèyàn kọ obìnrin àti àwọn ara tí ọmọ ní ìyọlẹ́nu tí ọmọ bá pàdé àti àwọn ìṣẹ̀lẹ̀ ibi tí ọmọ ṣẹlẹ̀ sí ní oríṣiríṣi nípa ìsun ẹ̀jẹ̀ ara rẹ̀ yìí fún odidi ọjọ́ kan, ká mọ̀ tán wípé ọdún 12. Lẹ́yìn rẹ̀, pẹ̀lú gbogbo wọ̀nyí, a rí i pé obìnrin kò sọ ìgbàgbọ́ nù, kò sọ ìrètí nù wípé kí ni lọ́dọ̀ Ọlọ́run kò sí àkókò tí ó jù. Ohun tóun nídìí ni wípé láti gba Ọlọ́run gbọ́, láti gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, láti gbàgbọ́ nínú rẹ̀ wípé kí ni fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ènìyàn ní ohun tí ò lè ṣe ṣe wà fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. So lọ́dọ̀ Ọlọ́run kò sí àkókò tí ó jù. Èyí ni obìnrin dì mú tó fi jẹ́ pé lẹ́yìn ìgbà tí àwọn èèyàn ti gba gbogbo owó ọwọ́ rẹ̀ tán lórí gbogbo tí ń ṣe àìsàn tí ń ṣe ìyẹn ìsun ẹ̀jẹ̀, àwọn dókítà gba titi wọn, àwọn alágbo gba titi wọn, àwọn oníṣègùn gba titi wọn, pásítọ̀, wòlíì, rẹ́fẹ̀nì, àfà, kálukú wọn, wọ́n gba titi wọn. Nígbà yẹn wọ́n sì sọ wípé àwọn lè ṣe, wọn ò ṣe kíni, wọn ò pa tí wọ́n súnmọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba gbogbo tọwọ́ rẹ̀ tán tí ò sí nǹkan kan mọ́, wọ́n kà kún wípé kíni kò yẹ lẹ́ni tí ó bá mọ́ gbé inú ìlú, wọ́n darí ẹ̀ lọ sí ẹ̀yìn odi láti lọ mọ gbé níbẹ̀. Gbogbo yẹn dànù, ẹbí, ará, ọ̀rẹ́, aládùúgbò, àwọn tó bá lọ́kọ, ọkọ rẹ̀ gẹ́gẹ́ ti pàtì, tó bá lé àwọn ọmọ, àwọn ọmọ náà ti pàtì, ó ti di jẹ́ pé òun nìkan ní dá gbé ìgbé ayé rẹ̀. Mo ní ìdánilójú àti ìgbàgbọ́ wípé bóyá gan ní fi ń rí jẹ, bóyá ní fi ń rí mu, bóyá gan ní fi ní àǹfààní àti lọ́mọ sọ wípé kọ́mọ lọ́mọ báwọn yẹn wípé ẹ dá jẹ fún mi àbí ra fún mi. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo wọ̀nyí, obìnrin kò káàárẹ̀ ọkàn, obìnrin kò sinmi, obìnrin kò dẹ́kun.
Obìnrin kò padà sẹ́yìn, obìnrin kò sọ̀rọ̀ tínú wípé kí ni lọ́dọ̀ Ọlọ́run kò sí àkókò kan tí ọpẹ́ jù. Ìgbàkúgbà lọ́lọ́run lè jẹ́rìí agbára rẹ̀, lọ́lọ́run sì lè ṣe gbogbo tí ó sì mú nǹkan àrùbọ̀ sípò ju ti àtẹ̀yìnwá àti ju bí ènìyàn ṣe ń rẹ̀ ọtí lọ. Kí ni tọ́lọ́run kọ sí èmi àti ẹ? Òun náà ni wípé láyé gbogbo yòówù kò wù tó lè mọ̀ là kọjá, bó ti wù kí ìlàkọjá kan ní agbára kó tóbi tó, o gbọ́dọ̀ jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó fẹsẹ̀ múlẹ̀, kó fìdí múlẹ̀, kó sì ní gbogbo tó dáa, kó sì mọ gbòòrò, kó sì mọ sanra sí lójoojúmọ́, láti jẹ́ kó di mọ̀ wípé àkókò tó jù kò sí ní ọ̀dọ̀ Ọlọ́run, wípé ọjọ́ kan ti lọ, àkókò kan ti lọ, ìgbà kan ti lọ. Wo, kò sí ohun tí ó ṣòro fún Ọlọ́run láti ṣe. Lọ́dọ̀ Ọlọ́run àkókò kan kò jù, níwọ̀n bá tó bá ti jẹ́ wípé kí ni ìwọ dó lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run, láti mọ̀ rìn nínú òfin rẹ̀, láti mọ̀ rìn nínú àṣẹ rẹ̀, láti mọ̀ pa ìlànà rẹ̀ mọ́, láti mọ̀ ṣe ohun gbogbo lọ́gán gẹ́gẹ́ bí ọba ṣe pa láṣẹ fún ọ. Níwọ̀n bá tó bá jẹ́ pé ibi tó bá fẹ́ kọ́ wà ni wọ́n wà, ohun tí ó bá fẹ́ kó, ibi tó bá fẹ́ kó dúró sí ló dúró sí. Mọ̀ ìwé pé kí ni Ọlọ́run tó sọ pé ṣe báyìí tó ń ṣe, tó ní dúró báyìí tó ń dúró báyìí, tó ní jókòó tó ń jókòó, tó ní dìde tó ń dìde yìí tó ń dìde yẹn, tó sì ní rìn tó ń rìn, mo fẹ́ kó dán lójú wípé kí ni ọmọ ṣíṣe kò gbàgbé rẹ lábẹ́ bó ti wù kó rí. Ohun tó ń béèrè yẹn lọ́wọ́ rẹ̀ yẹn yóò padà ṣe nígbà tí ìṣẹ́jú àti àkókò àti sẹ́kọ̀dù bá dé. Mọ́ gbàgbé gẹ́gẹ́ bí tá a sọ fún wa lánàá, gbogbo nǹkan yẹn láti lè fi títóbi Ọlọ́run àti ìwàláyé Ọlọ́run àti agbára Ọlọ́run hàn nínú ayé rẹ ni, láti jẹ́ kó di mímọ̀ fún gbogbo àgbáyé wípé kí ni lẹ́yìn Ọlọ́run kò sí agbára kankan níbi kankan mọ́. Irú rẹ̀ ló ṣẹlẹ̀ nínú ayé obìnrin oníṣun ẹ̀jẹ̀ yìí. Tó bá kíyèsí gbọ́ ohun tí a sọ, tá a bá lọ wò nínú ìwé Mark nínú orí 5, tá a bá lọ wò sísàlẹ̀, á rí ibi tá a ti gbé kọ. A sọ wípé gbogbo àwọn oníṣègùn wọ́n sì gba ohun gbogbo tí ó ní. Èyí tó túmọ̀ sí pé obìnrin ó jẹ́ nìkan tí ó ní owó, tí ó ní ọlá, tó ní ọrọ̀ rẹpẹtẹ, tí ẹ̀gbọ́n yẹn ṣe kíni, tí wọ́n sì gbà tọwọ́ rẹ̀. Lóníṣègùn gbà, kì í ṣe pé wọ́n gbà, ṣùgbọ́n tí wọ́n bá sọ pé àwọn lè wò ó, ohun tí wọ́n bá béèrè lóbìnrin fún wọn. Bẹ́ẹ̀ ṣe sọ pé náà ẹgbẹ́ ibi tí wọ́n bá júwe fún un, gẹ́gẹ́ bí àwọn náà ṣe mọ́ ṣe, tí wọ́n bá júwe alágbo kan fún wa, gbúrúrú á sáré lọ síbẹ̀, nítorí wípé kíni àti sa gbogbo pátágbára wa, nǹkan yìí kò ṣeé ṣe. So àwọn àmọ́ kíbi táwọn yẹn bá ti júwe fún wa láàmú darí lọ. Gbogbo bí kíbi tóbìnrin sì ń dé ni wọ́n ń béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀, èsì fi gbogbo ẹ̀ sílẹ̀. Kò síbi tóbìnrin dé tí wọn ò ti béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ tí ò fi sílẹ̀. Ló jẹ́ kí n ka gbogbo àwọn tí mo kà lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan yẹn. Kò sí ní tí àlùkò, kò sí ọ̀dọ̀ ní tí ò lọ, ọ̀dọ̀ àwọn àfa, ọ̀dọ̀ àwọn ìmáàmù, ọ̀dọ̀ àwọn pásítọ̀, ọ̀dọ̀ àwọn wòlíì, gbogbo ẹ̀ pàpàtà, ọkùnrin alágbo, oníṣègùn, gbogbo ẹ̀ lọ padà lọ, gbogbo wọn ló kiri ọ̀dọ̀ wọn lọ, nítorí pé kí ni kó lè bá àríwòsàn lórí àìsàn tí ń ṣe ìsun ẹ̀jẹ̀ rẹ̀. Gbogbo wọn sì ń gba tí wọ́n fẹ́ gbà, ṣùgbọ́n obìnrin kò sí kíni, kò rí ìwòsàn. Olówó lọ́wọ́, ọlọ́lá, ọlọ́rọ̀, ó ní ohun gbogbo, gbọ́ mi, ìyẹn ò lè gbà ọ́. Ìtọ́nà fẹ́ kó yé èmi àti ẹnìyẹn. Nínú Ọlọ́run nìkan ló ti lè rí gbàlà. Lọ́dọ̀ Ọlọ́run nìkan ló ti lè rí gbàlà. Nínú fífi ìgbàgbọ́ rẹ sínú Ọlọ́run nìkan ló ti lè rí gbàlà, ló ti lè rójútùú sọ̀nà ayé rẹ. Wọ́ lórí àkéte àìsàn tó wà yẹn, tí ó bá ti sọ ìrètí nù wípé kò sí àkókò tó jù lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò sí ohunkóhun tó ṣòro fún láti ṣe, pẹ̀lú ẹ̀rí tó dájú, wàá padà dìde lórí àkéte àìsàn yẹn. Ìwọ tó wà nípò bóyá àìrọ́mọ bí, wípé ọdún kẹlẹ́ òní tí mo ti wà ní ọkọ tí ìrọ́mọ bí, tó bá ti sọ ìrètí nù, tó gbàgbọ́ nínú Ọlọ́run, tó sì gbà wípé ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run, tó ń rìn nínú ìfẹ́ nínú àṣẹ rẹ̀, mo fi ń dá ọ lójú wípé nígbà tí àkókò bá tó, gbọ́ mi, wà bímọ, ọmọ rẹ yóò sì tayọ ju gbogbo àwọn ọmọ lọ. Ọmọ ológo lóbi kì í ṣe ọmọ kọ́mọ. Ìjẹ́ pé ọmọ rẹ nìkan gan ṣoṣo wo yóò lu gbogbo àwọn ọmọ yòókù pa ni nípa ògo ni o, kì í ṣe pé ọmọ lù wọ́n kú mọ̀ lórí tí ọmọ pa wọn jẹun náà. Èyí tí mo sọ ni pé yóò jẹ́ ọmọ ológo, jẹ́ pé ògo rẹ̀ yóò borí gbogbo àwọn ògo àwọn ọmọ tó ti wà ṣáájú rẹ̀. Èyí tí tó fi jẹ́ wípé ọ̀yẹ́ kan sọ ìrètí àti ìgbàgbọ́ nù, nítorí wípé kí ni Ọlọ́run tó dá ọ dúró, ọmọ kínìdí tí ó fi dá ọ dúró. Èyí tí tó fi jẹ́ wípé kí ni ọ̀yẹ́ kan sọ wípé kí ni wọ́n ti ń pọ̀ lójú, wọ́n ti ń fi ọ́ sẹ́lẹ̀yà tó, wọ́n ti kẹ́gàn rẹ tó, so fún ìdí èyí ò ní gbà, ò ní ṣe kí ni náà. Fi ìjà lẹ̀ fọlọ́ láti jà, fi Ọlọ́run sílẹ̀ láti ṣe iṣẹ́ rẹ̀ bó ti tọ́ àti bó ṣe àti gẹ́gẹ́ bó ṣe wù àti bó ṣe fẹ́. Ohun tí wọ́n nídìí ni wípé kí ni Ọlọ́run, kí ni kí n ṣe? Ìgbésẹ̀ wo ni kí n gbé? Ìrìn wo ni kí n rìn? Báwo ni kí n ṣe rìn? Ibo lo fẹ́ kí n jókòó sí? Ibo lo fẹ́ kí n wà? Irú ìrìn wo lo fẹ́ kí n rìn? Ó ti tán. Ó rí pé tó bá ti ń ṣe lé, Ọlọ́run sì máa sọ fún ọ kí ni àwọn nǹkan tó yẹ kó ṣe títí tí àkókò ó fi tó, tí wọn ó fi jẹ́ tó ṣe kí ni, tó ń foyún, tó ń finú soyún, tó sì rú láyọ̀ àtàláfíà, tó sì tó ń bí láyọ̀ àtàláfíà.
Mo fi ń dán lójú pé tó bá tún wá bí tán, lẹ́yìn ìgbà tí ọmọ rẹ jẹ́ ọmọ ológun tó ta ju gbogbo àwọn yòókù lọ, ẹni tí ó tọ́ṣe ọmọ rẹ, tí ó sọ pé òun sọmọ rẹ níbi kò ní sí. Ẹni tí ó sọ pé òun fọwọ́ yóò ṣe wọ gẹ́gẹ́ níbi kò ní sí, nítorí pé kí ni? Ọlọ́run ni ó jẹ́ agbára rẹ̀, yóò tuntun jẹ́ agbára ọmọ yẹn pẹ̀lú. So fún ìṣe yìí, má jẹ́ ẹni tó ń banújẹ́ lórí wípé ọjẹ́ àgàn táwọn èèyàn wá fi ọ́ sí ẹlẹ́yà àbí táwọn èèyàn tí wọ́n ń pọ̀ lójú wọn fọmọ bọ̀ náà. Gbàgbé lórí gbogbo eléyàn. Lẹ́yìn rẹ̀, bóyá ìwọ ti ṣẹ́ ní títí ẹ, ohun yòówù kò wù kó lè jẹ́ ìlàkọjá rẹ, mọ́ sì sọ̀rọ̀ ìtinú. Kò sí àkókò tó ju lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe mọ́ sọ ní gbogbo gbà, mọ́ wò wípé gbogbo ó ti dàgbà, ó ti dògbò, kí ló tún kù mọ́? Ọjọ́ mélòó kù tó fẹ́ lò láyé? So fún ìdí èyí, kò nídìí àti mọ ní láti mọ nírètí lórí ìran rere tó ní. Gbọ́, ṣé Ọlọ́run sọ fún ọ wípé nígbà tó ti darúgbó, ó ti tán ni, ò nídìí àti mọ ní ìran rere mọ́ ni? Ó sì lè ní ìran rere títí di ọ̀la mẹ́wàá, nítorí pé lọ́dọ̀ Ọlọ́run kò sí àkókò kan tí ó jù. Ọmọ iye ọdún tí Abrahamu ní ni àti Sára aya rẹ̀, ṣùgbọ́n wọ́n padà bímọ. Ohun tó wọ́n tẹ̀ jẹ́ bàbá ibi tó jẹ́ kó sì mọ̀ wípé lọ́dọ̀ Ọlọ́run kò sí àkókò kan tó jù òun nílé yìí. Àní Sára ti di ẹni tí ò lè bímọ mọ́, ó ti wà nípò ẹni tó jẹ́ pé kìíní kò tiẹ̀ sí ní gbàdúrà bó ṣe fẹ́ pidán rẹ̀ tí ó ṣe kìíní tí ó fi dán lọ́mọ. Bẹ́ẹ̀ ni Abraham gangan pẹ̀lú, ṣùgbọ́n nípa agbára Ọlọ́run alààyè, Ọlọ́run fi títóbi rẹ̀ hàn wípé kíni lọ́dọ̀ òun Ọlọ́run alààyè kò sí àkókò tó jù. So má wo tọjọ́ orí rẹ tó ti lọ, ọlọ́mọ wo wípé kíni iṣẹ́ tó rí láti ìjọ tó wá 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 tó rí ṣé nígbà tó wá darúgbó tán, tí gbogbo orun orí rẹ̀ ti di funfun, tí gbogbo yín ẹ̀gán ti fẹ́ wá tán, lọ́wọ́ àṣẹ̀ṣẹ̀ rí pé kíni ó rí iṣẹ́. Lọ́dọ̀ Ọlọ́run kò tí jù, lọ́dọ̀ ènìyàn ló ti kíni o ló ti jù. Wo má wò wípé ṣé ìgbà yín wá ṣẹlẹ̀ lọ́mọ nǹkan ṣe. Ọlọ́run tó ṣètò rẹ̀ kò kó níbẹ̀. Títí ẹni láti gbára lé, títí ẹni láti gbàgbọ́, títí ẹni láti gbẹ́kẹ̀lé. Gẹ́gẹ́ bí orísun obìnrin onísun ẹ̀jẹ̀ yìí, gbọ́, odidi ọdún 12, wo bí yóò ṣe bóni bóni ìrora yẹn, ìnira yẹn, ìpọ́njú yẹn, ẹ̀gàn yẹn, wàhálà yẹn yóò ṣe pọ̀ tuntun fún odidi ọdún 12, kò sì sọ ìrètí náà nínú Ọlọ́run. Ìgbàgbọ́ rẹ̀ ò kú, ìgbàgbọ́ rẹ̀ sì fẹsẹ̀ múlẹ̀ láti sọ wípé kékeré kí n sá ti fọwọ́ kan ṣe tí aṣọ rẹ̀ lásán. Ó sì sa gbogbo pàtàgbára ẹ̀, ó rí pé òun fọwọ́ kan ṣe tí aṣọ Jésù Kristi. Gbọ́ tí Jésù wí fún obìnrin: lónìí lónìí, ìgbàgbọ́ rẹ̀ mọ́ lára dá. Kò sọ wípé owó rẹ̀ mọ́ lára dá, kò sọ wípé aṣọ tó wọ̀ mọ́ lára dá, kò sọ wípé ṣẹ́ni tó bọ̀ sọ́rùn mọ́ lára dá, kò sọ pé bàtà rẹ̀ tó wọ̀ mọ́ lára dá, kò sọ pé gèlè tó wé àbí òye tó fi borí mọ́ lára dá, kò sọ wípé àwọn èèyàn tí wọ́n yí ọká mọ́ lára dá, kò sọ wípé ìwé tó kà, àwọn ìwé ẹ̀rí tó ní mọ́ lára dá. Ó ní ìgbàgbọ́ rẹ̀ mọ́ lára dá. So ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti fi ayé rẹ̀ dára rere. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti ṣe ológo tó ga jùlọ. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti mú kí ìta ayé rẹ̀ kó yí padà sí rere. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti mú ọ kúrò nípò àgàn. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti gbé ọ dìde kúrò ní àkété nínú ipò àké lórí àkéte àsán tí ọ wà yẹn. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti dá gbogbo tí ń ṣe kó ayé rẹ̀ padà. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti ṣe gbogbo tí ọkàn rẹ̀ gbogbo fún ọ fún ní rere fún ọ. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti sọ dẹni tó ń sọ̀rọ̀, tó ń pàṣẹ nínú ògo. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti mú kí ohun gbogbo ìdáwọ́lẹ̀ rẹ̀ kó máa yọrí sí rere nígbà tó bá ti jẹ́ ohun tó dáa. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti mú kí gbogbo ayé tí wọ́n sọ wípé ó ti tán fún ọ, kí wọ́n pẹ̀lẹ́ sí rí ọ, kí wọ́n sì mọ tẹríba fún ọ. Ìgbàgbọ́ rẹ̀ lọ́lọ́run nídìí láti yọ kó nínú ọ̀fìn ayé débi tí ọ wà. So tó bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run yẹn, mọ̀ wípé kí ni ó ti dá ṣẹ́gun, ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀, ẹ̀rí rere ló kù ọ̀kù tí ó sì kí ni tọmọ jẹ. Mo fi ń dán lójú wípé lọ́dọ̀ Ọlọ́run kò sí àkókò kan tí ó sì kí ni tó jù. Gba Ọlọ́run gbọ́, ó sì rí wípé ìyanu ayọ̀ òun yóò mọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ọ̀sẹ̀ iná tuntun tún lọ yìí o, òní lọ́jọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀, ọ̀la tuntun wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Gbàgbọ́ nínú Ọlọ́run, ó sì wí pé kí ni ohun rere ayọ̀ tuntun yóò mọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ara rere tuntun ayọ̀ lọ́lọ́run mo fàyè rẹ̀ dá lójoojúmọ́. Ògo rẹ̀ yóò sì mọ iyọ̀ tuntun lójoojúmọ́. Ẹ̀rí rere ayọ̀ tuntun lọ́mọ jẹ́ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn wọ́n mọ̀ wá láti mọ kí ọ kú oríire ayọ̀ lójoojúmọ́. Ìyẹn nìkan kọ́, ó rí pé ojoojúmọ́ lọ́mọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n mọ̀ darí wá sọ́dọ̀ rẹ̀ láti mọ ṣe olóore, láti mọ ràn lọ́wọ́, láti mọ mú kí gbogbo rere ayọ̀ rẹ̀ kó mọ wá sí ìmúṣẹ. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, jẹ́ kí ìgbàgbọ́ ẹ kó túbọ̀ sanra nínú rẹ̀. Ìdí ìfi dánu dúró tá a fi sọ̀rọ̀ kú di ọ̀sẹ̀ tí ń bọ̀, òun náà ní wípé kí ni mọ́ ṣe gbàgbé kí ni àwọn nǹkan tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ láti ṣe, mọ́ ṣe wọn lọ́gán. Gbogbo wọn yìí ní ṣiṣẹ́ papọ̀ fún rere láti mú kí títóbi Ọlọ́run kó farahàn nínú ayé rẹ̀. Agbára àti okun, ìmísí, ọgbọ́n àti màṣẹ yẹ ètò nílò láti lè ṣe iye àti wá àti èmi, Ọlọ́run fi fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tó mú mi rìn ní àtàlàfíà, fún gbogbo ẹ̀kọ́ rere tó fi bọ́ mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó fi sọ gbàgbọ́ mi di gbígbòòrò fún rere ju tàtẹ̀yìnwá lọ, tó tún mú kí gbàgbọ́ tó fẹsẹ̀ múlẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti mọ rí ìyanu àìlójoojúmọ́. Bá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára àti àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí tẹ́ pé wọ́n dá mi láre nínú rẹ̀, fún gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi bọ́ mi, tó fi darí mi, tó fi bá mi sọ, tó fi sí mi ní èrè gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí tí tó fi dòyọ́ tó fi dòní lónìí, àì láti mú mi rí ògo tuntun àti ìgbàlà tuntun mìíràn, láti jẹ́ tó pọ̀ ní ìgbàgbọ́ ju àtẹ̀yìnwá lọ, láti sọ gbàgbọ́ mi di gbígbòòrò di náà, láti mú gbà fìdí ìgbàgbọ́ mi múlẹ̀ ju àtẹ̀yìnwá lọ, láti mú mi lọ́kàn lé nínú ìgbàgbọ́ mi ju àtẹ̀yìnwá lọ sínú Ọlọ́run alààyè. Ògo ni forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí ni forúkọ rẹ atóbi jùlọ ayérayé. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo forúkọ rẹ, mo sọ wípé o ṣé. Mo fi àtọpẹ́ forúkọ rẹ, mo sọ wípé o ṣé. Atóbi jù, ọmọ ṣe Ọlọ́run ayérayé, atóbi jù, mo gbórúkọ rẹ ga. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga. Ẹlẹ́dàá, mo gbórúkọ rẹ ga. Èmi àní èmọ́ bẹ̀rù, gbogbo ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Àjùlọ bàbá, ọmọ ṣe o, alágbára ọmọ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ iyebíye tí ọ̀tún ti fi kọ́ mi lóòrè yìí, láti sọ ìgbàgbọ́ mi di gbígbòòrò ju tàtẹ̀yìnwá lọ, pàápàá jùlọ láti mú kí ìgbàgbọ́ mi kó lè mú mi lára dá, kó lè gba ayé mi là, kó lè sọ mí di ẹni alábùkún fún ní láti sísìn lọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ ṣe, ọmọ ọmọ ṣe, Ẹ̀mí Mímọ́ o ṣé o, atóbi jùlọ, mo sọ wípé o ṣé èyí fún òtítọ́ bí àtagbára nínú ayé mi, èyí tí ọ̀tún fi sọ àgbàgbọ́ mi jẹ́ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ ní òwúrọ̀, èyí tí ọ̀tún sọ ìgbàgbọ́ mi di gbogbo nípa àkóso ọ̀rọ̀ ẹ̀kọ́ rẹ ní òwúrọ̀, láti mú kéwọ́n kó tún gbilẹ̀, kó tún lè mọ gbà mí là, àyè kó tún lè mọ sọ mí dẹni ìgbàlà, àyè kó tún mọ sọ mí dẹni ìṣelógo, àyè kó tún mọ mú mi wọ inú ògo ọdún àṣewá lọ. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Ẹ̀mí Mímọ́ ayérayé. Mo gbé ọ̀gá, mo fọpẹ́ àtògo forúkọ rẹ, àní mo sọ wípé o ṣé èyí fún ẹ̀kọ́ rẹ bí ètú ọ̀tún fi sọ mí dẹni ìgbàlà nínú ẹ̀kọ́ bàtà èyí máa nípasẹ̀ ìgbà láti sọ ìgbàgbọ́ mi di nílá, láti gbàgbọ́ mi di gbogbo, láti jẹ́ pé kí nípasẹ̀ ìgbàgbọ́ mi kémi tó lè mọ jẹ́ ní ìgbàlà ní ìbùkún fún àìlátọ̀dọ̀ rẹ, kémi tó lè jẹ́ ní tó tún tinú ògo bọ́nú ògo nínú ìgbéga bọ́nú ìgbà ṣe bọ́ ṣe rere. Ògo ní forúkọ rẹ Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́ ayérayé o, ìbà rẹ ni mo ṣe. Ológo jùlọ, ìbà rẹ ni mo ṣe. Olóore ọ̀fẹ́, ìbà rẹ ni mo ṣe. Èmi àìní ẹ̀mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọ̀dà títí ayé lèmi ò mọ yọ̀ ní mo gbórúkọ ya oṣù ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àtìlẹ́yìn rẹ nínú ayé mi nígbà gbogbo, fún ìrànlọ́wọ́ rẹ nínú ayé mi nígbà gbogbo, fún ọwọ́ agbára rẹ èyí tó ń fa ayé mi dára rere ní ojoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run ọba títí láéláé, mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára àti ìrànlọ́wọ́ rẹ nínú ayé mi nígbà gbogbo, fún àtìlẹ́yìn rẹ nínú ayé mi nígbà gbogbo, láti mọ mú mi ṣe rere, láti mọ mú mi tayọ, láti mọ mú mi lékè sáà ní gbogbo ọ̀nà. Bàbá, ọmọ ṣe, ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀mí, mo sọ wípé o ṣé. Ìwọ ọba tí kò já mi kulẹ̀, tí kò dojú tì mí rárá lábẹ́ bó ti wù kó rí. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Tẹ̀bí ìwọ ni Ọlọ́run, ìwọ ọba tó ń sọ ìmọ̀ àti ètò àwọn ẹni bẹ́ni búburú, àwọn ẹnìkan ní adásán lórí ayé mi lójoojúmọ́. Ògo ní forúkọ rẹ. Mo dúpẹ́ o, mo mọ rírì oore rẹ, mo sọ wípé o ṣé. Àní fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ràn mí lọ́wọ́, fún gbogbo ọ̀nà tó gbà ń tì mí lẹ́yìn, fún gbogbo ọ̀nà tó gbà ń ṣe mí lógo, fún gbogbo ọ̀nà tó gbà dá mi láre, fún gbogbo ọ̀nà tó gbà sọ̀rọ̀ mi dayọ̀, fún gbogbo ọ̀nà tó gbà ṣe àṣepẹ́ inú ayé mi. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ. Atóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi. Títí ayé lèmi ò mọ yìn ọ́, ìtorí pé ìwọ ń jẹ́ Ọlọ́run fún mi, bẹ́ẹ̀ ni ìwọ sì máa jẹ́ fún mi nígbà gbogbo. Àní ọwọ́ rẹ kò kúrú láti gbà, bẹ́ẹ̀ ni ìwọ sì túbọ̀ yóò sì máa gbà mí nígbà gbogbo. Ìwọ gbọ́ tèmi, sì máa gbọ́ tèmi nígbà gbogbo. Fún gbogbo àṣepá rere tí wọ́n ṣe náà nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí, èyí tí wọ́n kò dẹ́kun láti máa ṣe, tẹ́lẹ̀ pé títí ayé ìwọ sì tún máa tẹ̀lé láti máa fi tí agbára ọ̀rọ̀ rẹ, àti láti máa fi bọ́ mi, láti máa fi kọ́ mi, láti máa sọ mi di ní láti gbígbòòrò nígbà gbogbo. O ṣé Ọlọ́run ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú mo béèrè fún Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run àánú o, ìwọ bá tó lè dáríjì ọ̀nà kí a lè mọ̀ bẹ̀rù rẹ̀. Bàbá, ní orúkọ Jésù Kristi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo béèrè fún àánú o, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, fàánú rẹ̀ bá mi ṣe, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Láti òkè láti orí tẹ̀ máa bójú wo lẹ̀ wá, bàbá, ìwọ tó lè dáríjì ọ̀nà ká lè mọ̀ bẹ̀rù rẹ̀. Olúwa, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, àní nínú àánú àti ọ̀fẹ́ tó ga jùlọ. Ètò pé ẹni tí wọ́n bá dáríjì òun ní rí dáríjì gbà. Láti orí tẹ̀ máa bójú wo lẹ̀ láti òkè wá ní orúkọ Jésù Kristi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọmọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ọ̀fẹ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, dárí gbogbo àṣírí àṣìṣe mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ pátápátá nínú rẹ̀. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ pátápátá nínú rẹ̀ sẹ́yìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ mo béèrè fún o. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Fi nu gbogbo tí ń ṣe ìrékọjá àti àṣírí mi nù. Olúwa, gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ gbogbo tá a kọ nípa, gbogbo àkọsílẹ̀ búburú, ibi ìyà dára tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀ fi pa gbogbo rẹ̀ rẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, gbogbo ohun tí ò dára, tí ò fògo fún Ọlọ́run ọ̀nà inú ayé mi, gbogbo tí ṣiṣẹ́ ta iṣẹ́ òkùnkùn nínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo mọ́, fa gbogbo kúrò nínú ayé mi. Ọ̀kọ̀ọ̀kan gbọdọ̀ ráyè nínú ayé, kò gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ogun mẹ́rin àgbáyé, ibikíbi tí mo lè dé láyé, ẹ̀yà mọ̀ dá mi láre, ẹ̀yà mọ̀ dá mi láre. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé, bàbá, Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún o. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe ohun búburú, ohun tí ò dáa tí ń bẹ lọ́wọ́ mi? Àní kí ni tí ń ṣe àwọn ìwà búburú, àwọn tí ò dáa tí mò ń wò? Àní kí ni tí ń ṣe àwọn èrò búburú, àwọn èrò tí ò dáa tí mò ń rò? Èmi ò fẹ́ mọ̀, àní ìwọ mọ̀, wádìí ayé mi. Kí ni gbogbo tí ń bẹ láwọ̀ àbí lára mi nínú ayé mi tí ó tún Ọlọ́run àlòdùn sí, àyè tí ò fògo fún Ọlọ́run ẹ̀yà, àti gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkú àwọn ènìyàn gbogbo, palẹ̀ gbogbo ẹ mọ́ kò ní ayé mi, láì kò síbi kankan, palẹ̀ gbogbo ọmọ kò ní ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù sáré Káfárì ni. Ẹ̀yà fà ó tuntun gbogbo kò ní ayé mi, ẹ̀yà rù wọ́n dànù, dáná sun wọ́n, rù wọ́n dànù, dáná sun wọ́n, rù wọ́n dànù, dáná sun wọ́n. Ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ ráyè ní ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ àfi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi sọ mi di mímọ́. Àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì, ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo ohun tá a kọ nípa mi níbi ní búburú, ní àdára, èyí ò kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yá pa gbogbo ẹ̀ rẹ́ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yá pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yá pa gbogbo ẹ̀ rẹ́. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run ayérayé, ìwọ ọba tí kò yí padà, tí aṣẹ́gun tó ju aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ mo béèrè fún ọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi òkèèrè dé lágbàáyé. Ó yá pé ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfíńyà mo fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfíńyà mo fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfíńyà mo dá mi láre sẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfíńyà mo dá mi láre. Ó yá sọ mi di mímọ́, wẹ̀ mí mọ́, sọ mi di mímọ́, wẹ̀ mí mọ́. Àní mo tún tẹnu mọ́ o, kí ni gbogbo tí ò fògo fún Ọlọ́run alààyè, àní kí ni gbogbo tí ò dára tí inú Ọlọ́run àdùn sí tí mò ń ṣiṣẹ́, ó yá fi ẹ̀jẹ̀ Jésù yá palẹ̀ wọn mọ́. Gbogbo tí iṣẹ́ tàṣí àwọn kan ní ẹ̀jẹ̀ Jésù yá palẹ̀ wọn mọ́ kò ní ayé mi, láì kò síbi kankan, àní láì kò síbi yá palẹ̀ gbogbo wọn mọ́sẹ̀, ẹ̀yà kó sùn gbogbo náà kó dáná sun wọn. Ẹ̀yà bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo tí ṣàkọsílẹ̀ búburú àdínà tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ yá pa gbogbo ẹ̀rẹ́ sẹ̀, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ pa gbogbo ẹ̀rẹ́. Nígbà àdúrà àti ìrọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ bàbá. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ pátá. Àní fún ògùn àti sọ mi di mímọ́, àní fún ògùn àti sọ mi di mímọ́, ẹ̀yà tó sọ mi di agbára nínú ètò àti máa lọ nítorí ògùn àti ìlógun rẹ, sọ mi di mímọ́ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè nígbàgbọ́ tó ga tó tayọ jùlọ láti lè mọ́ dẹni ìgbàlà nínú rẹ̀. Èyí tí èmi ò fi lè nígbàgbọ́ tó ga tó tayọ jùlọ láti lè mọ́ dẹni ìgbàlà nínú rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú gbogbo tí mo bá ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèbè gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbíjọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí mo fi lè pọ̀ ní gbàgbọ́ tó ga tó tayọ jù lọ lójoojúmọ́. Èyí tí ìgbàgbọ́ mi fi mọ gbòòrò, yóò fi mọ gbòòrò, yóò fi mọ gbòòrò sí lójoojúmọ́. Èyí tí ó fi mọ lékè sà ní ojoojúmọ́. Èyí tí ó fi mọ kún àkúnwọ́dà sí ìjọ tí wá ní ojoojúmọ́. Àyìn láti mọ rí ìjẹni ìgbàlà nínú àjò rẹ nígbà gbogbo. Àyìn láti mọ rí ìgbàlà ìgbà lọ́dọ̀ rẹ nígbà gbogbo níwájú rẹ. Àyìn nínú gbogbo tí mo bá ṣe. Àyìn tí mo fi mọ rí ìgbàlà gbà nínú rẹ lọ́dọ̀ rẹ sẹ́. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbó wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ìgbàgbọ́ sí ojoojúmọ́. Èyí tí ìgbàgbọ́ mi fi mọ gbòòrò, tí ó fi mọ sáà, tí ó fi mọ tóbi sí nígbà gbogbo. Àìníwájú rẹ tí mo fi mọ pọ̀ ní ipá àti agbára nínú rẹ. Èyí tí mo fi mọ jẹ́ ní ìgbàlà nígbà gbogbo nínú rẹ níwájú rẹ. Èyí tí mo fi mọ rí ìgbàlà rẹ gbà nígbà gbogbo nínú gbogbo tí mo ṣe ní gbogbo tí mo bá wà. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo ìgbàgbọ́ ńlá ní eléyìí tí obìnrin onísun ẹ̀jẹ̀ yìí ní. Kò sọ pé kí Jésù gbàdúrà fún òun, kò sọ pé kí Jésù gbọ́wọ́lé òun, kò sọ pé kí Jésù rí òun. Ọgbọ́n tó sọ ni, ó ní kìkìdá pé kí n sá ti ní àǹfààní láti fọwọ́ kan. Tá a bá sọ nípa ìṣẹ́ tí a sọ, ohun tá à ń sọ ni ìṣẹ́ tí a sọ, kì í ṣe kọ́kọ́ gbà sọ rẹ̀ mú kó láti fọwọ́ kọ́lá yẹn pé ọwọ́ rẹ̀ bá rọra, ìka rẹ̀ bá rọra kọjá lára rẹ̀ báyìí. Òun nígbàgbọ́ pé òun ò rí ìmúláradá. Ó sì ṣe gbogbo ọ̀nà láti rí pé kí ni ó fọwọ́ kan aṣọ rẹ̀. Bí mo ṣe nínú ìwòye tèmi, èmi kò dájú pé ọgbà mú ọkàn ọ̀rọ̀ bóyá ọwọ́ rẹ̀ kàn rọra kàn lásán, pé ọwọ́ rẹ̀ kàn lọ lára rẹ̀ báyìí lásán ni, ó sì rí ìmúláradá. Ìgbàgbọ́ ńlá lélẹ́yìí. So ìgbàgbọ́ ńlá nínú Ọlọ́run ìmọ̀ mú kí òkè ńlá kó di wúwo níwájú ènìyàn. Kì í ṣe ìgbà tí wòlíì, rẹ́fẹ̀nì àti pásítọ̀ àti àwọn alágbà bá kóra wọn jọ pọ̀ lórí ayé ènìyàn nínú kéèyàn tó rí ìyanu. Ìgbàgbọ́ rẹ ni. Eléyìí ẹ̀kọ́ mi ìtìlẹ̀ lẹ́yìn tó bá jẹ́ mi á lọ lórí rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Ohun tí mo fẹ́ sọ fún ni pé fi ìtara gbàdúrà yìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè nígbàgbọ́ ńlá tó ga tó tayọ jùlọ, èyí tí kì í sú, tí kì í rẹ̀, tí kì í káàrí ọkàn, láti mọ gbà yìí, láti mọ rí ìgbàlà ọ̀tun rere lójoojúmọ́, láti mọ lékèsà lójoojúmọ́ níwá nínú nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àtọ́bíjọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ nígbàgbọ́ rẹ sí lójoojúmọ́, èyí tí mo fi lè nígbàgbọ́ tó ga tó tayọ tó gbilẹ̀ tó gbòòrò tó dákàwé tó lẹ́gbẹ́ tó lójú wọn. Àní nígbà gbogbo ní gbogbo ojú ayé mi, àní nínú rẹ, àní nínú ọ̀rọ̀ rẹ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní kì yóò so ohun kan tí yóò mú kó sùn mí kọ́ rẹ̀ mi, àbí kó mu tí yóò mú kí n ní èméjì nínú rẹ. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ nígbàgbọ́ tó ga, èyí tí mo fi mọ nígbàgbọ́ tó tayọ, èyí tí mo fi mọ nígbàgbọ́ tó gbòòrò tó gbilẹ̀, àyè tó sanra tí ò lákàwé tí ò lẹ́gbẹ́, àní nínú rẹ, nínú ọ̀rọ̀ rẹ, nínú àṣẹ rẹ, nígbàgbọ́ ní gbogbo ọjọ́ ayé mi, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé gbogbo gba ọjọ́ gbogbo ìyanu ayọ̀ rere gbogbo àìní mi ò mọ̀ rí gbà, iṣẹ́ ìgbàlà ọ̀tun rere ayọ̀ lèmi ò mọ̀ rí ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Èyí náà mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àní náà mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti mọ nígbàgbọ́ tó ga tó gbòòrò tó sanra tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn tó dákàwé tó dàbíjọ nínú rẹ ṣe. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìyá iná mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lódìdí. Ní gbogbo ọ̀rọ̀, bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kọ́ èyí tí mi fi lè jẹ́, èyí tí mi fi mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti àtìmísílẹ̀ ní ojoojúmọ́, èyí tí kì yóò sọ ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan tí ó lè mú mi sí iyèméjì nínú rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ gbinlẹ̀ sí nínú ìgbàgbọ́, èyí tó bẹ̀ gẹ́gẹ́ pé kì yóò sí ohunkóhun kan èyí tí ó lè mú mi sí iyèméjì nínú rẹ̀ àbí nínú ọ̀rọ̀ rẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bàbá gbé wọ̀ mí lódìdí. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kọ́ mi fún agbára rẹ̀, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kọ́ mi fún agbára rẹ̀, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kíni àní èmi ọmọ pọ̀ nígbàgbọ́ nínú ẹ̀jọ̀ tí wà lọ, èkì yóò sì ṣe ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan àbí ìgbìmọ̀ kí ìgbìmọ̀ kan èyí tí ó lè mú mi sí iyèméjì nínú rẹ̀. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀.
Tó jọ kó mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára àti òkè wá ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára àti òkè wá ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, Olúwa gbé wọ̀ mí. Àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí. Láti òkè wá, bá kún mi fún ẹ̀mí mímọ́, láti òkè wá kún mi fún agbára rẹ̀, láti òkè wá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Ẹ̀ tí mo fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, àní tí kì yóò so ohunkóhun kan èyí tí ó lè mú kémi kí n sí èméjì nínú rẹ̀ ṣe, èyí tí kì yóò so ohunkóhun kan àbí ẹnikẹ́ni agbára kágbára kan èyí tí ó lè mú mi sẹ́ni sí tó jẹ́ tí ó mọ̀ sí èméjì nínú rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Yà á mú mi pọ̀ sí ní ọ̀tún lákọ̀tún agbára ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ iná, àrá àti àpáta ìdìbò lílò rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti mọ ọrùn gbogbo iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, sáwọn ìkẹrùn, àwọn ẹni ibi Sátánì àtàrí kérekèrè, láti mọ lọ wọn lúlú. Gbogbo ìgbà lọ gbọ́dọ̀ mọ béèrè fákọ̀tún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Gbogbo ìgbà lọ gbọ́dọ̀ mọ jẹ́ alágbára àti iná àti àrá nínú Ọlọ́run alààyè, nítorí pé gbogbo àwọn ìkà, àwọn ẹni ibi, gbogbo Sátánì àtàrí kérekèrè ni ojoojúmọ́, bí àwọn kan ṣe ń parun, àwọn kan dìde, bí àwọn kan ṣe ń parun, àwọn kan dìde. Lọ́fà tó jẹ́ wípé Jésù fi tẹnumọ́ títí títí gbogbo ọjọ́ ayé yín, ẹ mọ̀ gbàdúrà láìsinmi àti láṣàárẹ̀. Tẹ́ bá sì kíyèsí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó sọ pé ọjọ́ àwẹ̀ mi, ọjọ́ àwẹ̀ rẹ ó dópin ni, kò sọ pé ọjọ́ àdúrà rẹ yóò dópin. Èyí tá a fi gbọ́dọ̀ mọ gbàdúrà láìsinmi àti láṣàárẹ̀. Ẹ gbọ́ ni, nítorí pé ó ní ọ̀tá yín kò sinmi, tọ̀sán tòru ló ń ké ramúramù, ó ń wá kìnìún ẹni tí ó ń ké ramúramù bí kìnìún tó wá ohun tí ó pàjẹ́. So ọ̀tá kì í sinmi. Bọ́ ọ bá pa àwọn kan run, àwọn kan sì tó ń dìde. Gòláyátì kò mú èyí tán, nígbà gbogbo ni Gòláyátì mọ́ ń wà. Ìní ọlọ́pàá ti rí pé Dáfídì gbogbo ọjọ́ ayé rẹ̀ bí ṣe ń pa Gòláyátì kan lómi tún dìde. So èèyàn yìí sinmi àdúrà, mọ́ béèrè fún àkọ́tún agbára ní ojoojúmọ́. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, wá túbọ̀ sọ mi di iná àti àrá ju tàtẹ̀yìnwá lọ. Ẹ ti ń jó nínú tí ń run gbogbo iṣẹ́ òkùnkùn sí àwọn tá a run, wá túbọ̀ sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀, èyí tí ẹnikẹ́ni tẹ́ni bá kọlù afọ́tò, èké tí má sì kọlù á sì mọ lọ lòlò láti mọ gbogbo tí ń ṣe àwọn ìkànnì àwọn ọ̀tá ibi Sátánì àtàrí kéréke wọn pápátá nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Alágbára ju atóbi jùlọ, ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún nínú rẹ̀, àyà èmi ó tún máa mọ̀ jẹ́ iná àrá àti àpáta ìdìbò nínú rẹ̀ láti mọ ọrùn gbogbo tí ń ṣe àwọn ọ̀tá àwọn ìkànnì gbogbo àti gbogbo agbára wọn pátá. Àgbọ̀ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé nígbà gbogbo, nígbà ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún, èmi ó máa jẹ́ àpáta ìdìbò nínú rẹ̀. Èyí jẹ́ pé ẹnikẹ́ni bá kọlù afọ́ tútù, èké tí má ṣe kọlù láti mọ lọ lólò, àyè láti mọ lọ gbogbo tí ṣe àwọn ìkànnì àwọn gbogbo Sátánì àtàrí kérékèrè àti gbogbo agbára wọn tuntun nígbà gbogbo ọjọ́ gbogbo. Bàbá, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Nínú rẹ̀, á túbọ̀ sọ mi di iná àti àrá nínú rẹ̀ ṣe, á túbọ̀ sọ mi di alágbára nínú rẹ̀, á túbọ̀ sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀. Àyè láti mọ ohun gbogbo tí ń ṣe ọ̀tá àwọn ìkànnì ibi Sátánì àtàrí kéré gbogbo rán wáta ní gbogbo ọ̀nà mi àti inú àyè gbogbo. Ó yá sọ mi di iná àti àrá nínú rẹ̀, sọ mi di alágbára nínú rẹ̀, sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, tí gbogbo agbára tó jọ ya gbogbo kó Jésù kó mi fún lẹ́mìí àti agbára rẹ̀, ju tàjẹ̀wọ́ kó mi di iná àrá àti àpáta ìdìbò nínú rẹ̀ láti mọ gbogbo tí ń ṣe àwọn ìkànnì ibi Sátánì àtàrí kéré gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni ibi àti ẹni ìkà gbogbo, nítorí pé Ọlọ́run tá à ń sìn, tá à ń ké pè yìí, Ọlọ́run ẹ̀rù ni. Ẹ gbọ́ bí wọ́n sì pè ní ẹ̀rù, ọba ẹ̀rù, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì ayé mì, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. So ìwọ náà gbọ́dọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì, ẹ̀rù àti jìnnìjìnnì fún gbogbo àwọn ẹni ibi. Èyí ni ó mú kí ẹ pé gbogbo ìgbà tí wọ́n bá ń ta ọ́ lọ́fà, ọfà yẹn máa padà dà sí orí ara wọn. Ìgbà tí wọ́n bá ń robi sí ọ, ire ni ó máa jẹ́ tiẹ̀ nígbà gbogbo, níwọ̀n ìgbà tí wọ́n náà bá ti ń rìn nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run. Èyí náà mọ̀ mú kí ẹ pé gbogbo ìgbésẹ̀ bí tí wọ́n bá ń gbé nípa rẹ, kí ọ kọ́kọ́ oníjọ, nítorí pé kí ni, ó ti di ẹ̀rù àti jìnnìjìnnì nínú Ọlọ́run fún gbogbo wọn. Nítorí wá jẹ́ bàbára rẹ̀ ni wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa kú dànù nítorí rẹ̀. Ibikíbi yóò kó kí wọ́n wà, wọ́n máa kóra wọn jọ nípa rẹ̀. Ikú àti iná àti àrá ni yóò máa tú wọn ká. So fún ìdí èyí, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀.
Nínú rẹ̀ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún gbogbo àwọn ẹni bí àwọn ìkà ènìyàn. Àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, wá túbọ̀ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀ mi lójijì. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún, Olúwa kọ́ abọ́tọ̀ ọ̀hún sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìyà nínú rẹ. Àní fún gbogbo àwọn ẹni bí àwọn ìkàyà èèyàn búburú ni, àwọn oníṣẹ́ ibi Sátánì àtàrí kérékèrè gbogbo. Bàbá, ya kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àní nínú rẹ kẹ́mi ò túbọ̀ jẹ́ ẹ̀rù ńlá àní jìnnìjìnnì pápátá, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo fún gbogbo àwọn ènìyàn gbogbo pápátá, fún gbogbo àwọn ìka ènìyàn gbogbo pápátá, àní fún gbogbo àwọn oníṣẹ́ ibi àti Sátánì àtàrí kérékèrè pátá gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àtòjọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe nínú rẹ yàtọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà pátápátá fún gbogbo àwọn ìka ènìyàn, àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo Sátánì àtàrí kiri gbogbo. Olúwa, nígbà gbogbo lójú ayé mi, àní kí èmi kí jẹ́ àní táàkiri omi táàkiri táàkiri gbogbo ṣe ìjẹ́ pé a kì í ṣe níbi nípa agbára àtàṣe rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Bàbá, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, tí èmi ò fi lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, àwọn ohun tó yẹ kí n ṣe láti lè mọ tayọ, láti lè mọ rúbọ, láti lè mọ ṣe rere nígbà gbogbo ní ayé mi, láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, kí ni àwọn nǹkan tó yẹ kí n ṣe, àti àwọn ìrìn tó yẹ kí n rìn, èyí tí mi fi lè gba gbogbo ìpín mi, ẹ̀tọ́ mi àti ilẹ̀ mi àti ire mi padà, tí mi fi lè dẹni tó ń sọ̀rọ̀, tó ń pàṣẹ nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòjọ kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi fi lè ní òye àti ìmọ̀ ìjìnlẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye tó ga tó yẹ jùlọ, láti mọ kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, àti kí ni àwọn ìrìn tó yẹ kí n rìn, kí ni àwọn ìwà tó yẹ kí n wò, àti kí ni ibi tó yẹ kí n yà ṣe, láti lè gbá, láti mú kí ayé mi kó gba ìyípadà rere, àti láti lè gba gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, ayọ̀ mi, àṣerere mi, iṣẹ́ rere mi, ilẹ̀ mi àti ògo mi pátápátá, àyìn láti kò síbi kankan, àyìn láti jẹni tó ń sọ̀rọ̀, tó ń pàṣẹ nínú ògo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi máa pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, láti mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti ohun tó yẹ kí n ṣe, àti ibi tó yẹ kí n yà sí, ibi tó yẹ kí n lọ àti ohun tó yẹ kí n ṣe, láti mú kí àní gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pè mí, àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pápátá, àní ilẹ̀ mi, ìpín mi, ògo mi kó bẹ̀rẹ̀ sí di gbà fún pápátá, àní kí bẹ̀rẹ̀ sí jẹni tó ń sọ̀rọ̀, tó ń pàṣẹ sọ̀rọ̀, tó ń fọ̀ nínú ògo. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àtòjì kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí náà ẹ̀mí àtàgbára mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún bàbá o, lórúkọ Jésù, á gbé wọ̀ mí lódìdí. Sẹ́yìn mo tẹnu mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìkórè, àní àkókò tèmi náà láti mọ kórè ayọ̀. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti jẹ́ni tó ń kórè ayọ̀ nígbà gbogbo, ní gbogbo ọ̀nà. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ kórè ayọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kò sẹ̀ láti gbà, ìkórè ayọ̀ tó kún fún ìbùkún rẹ̀, ìgbéga rẹ̀, àṣeyọrí rẹ̀, ire gbogbo, àní ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti òkè láti orí ìtẹ́ mímọ́ wá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè mọ kórè ayọ̀ nígbà gbogbo, láti mọ pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti òye, láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí kò sẹ̀ láti débi pé àmọye gba àwọn ènìyàn wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn ó sì mọ kún fún ògo àti inú ògo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run olùkórè, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé, òwò Ọlọ́run tí ò nákàbí, tí ò lẹ́gbẹ́, tí ò lójú mọ́, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí, láti mọ mú mi pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, láti mọ àní ìgbésẹ̀ àti àwọn tó yẹ tó àti òfin láti ṣe, láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító láì ṣẹ́kù láì ní akùnrin àṣìlẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, wá mọ mú mi pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, àyìn láti lè mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Ní ànító láì ṣẹ́kù láì ní akọ́lé àṣẹ tó bẹ̀ tí kò sẹ́ láti gbà ìkórè ayọ̀ ìjẹ́ pé ó kún fún ògo, ọlá, ẹwà, ìbùkún àti gbé àti ṣe rere rẹ̀, ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti òkè láti orí tèmi mọ́ wa, ọlá rẹ̀ àti ìbùkún rẹ̀ àti àánú rẹ̀ àti ìyọ́nú rẹ̀. Bàbá, ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti mọ kórè ayọ̀ sẹ̀. Ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti mọ kórè ayọ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti mọ mímú pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àtòyè àìkí mo sì mọ kórè ayọ̀ láti àkókò yọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ya kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ̀. Àìkí jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ láti àkókò yọ. Àì láti mọ kórè ayọ̀ ya kó jìrọ̀ fún mi láì lórúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀rẹ̀ sí kò sáré àgbà débi wípé àmọ́yé gbà àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gbà yí padà rere, gbogbo ògo òyìn ló sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́. Èyí náà ẹ̀mí mímọ́ àti bàbá gbé wọ̀ mí tí gbogbo agbára tó fi tó láwọn mú mi pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀ mi sí rẹ̀. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ dájú láti ọ̀dà ní ọkàn sílẹ̀ ẹ̀yà kọ́ bẹ̀ sí já sọ̀rọ̀ fún mi sẹ́ tó bẹ̀ débi wípé àyè kò ní sí láti gbà àyè débi wípé àmọ́yé gbà àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jẹ́ ni wọ́n mọ jẹ́ wọ́n mọ nípìn nínú rẹ̀, ayé wọn sì mọ gba ìpadà rere, ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ aláyé nípasẹ̀ títí wọn náà. Àmọ́ àwọn gba àwọn ènìyàn náà àti wọ́n tún mọ jẹ́ ní ìgbàlà pẹ̀lú òtí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ aláyé. Bàbá, kún fún ẹ̀mí àtagbára rẹ̀, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí ní orúkọ Jésù. Kún fún ẹ̀mí àtagbára rẹ̀, àyè kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀sẹ̀ yìí ló tún ti ló kọjá lọ yìí o, súre sínú ayé mi, jẹ́ kí n ní ẹ̀rí rere ayọ̀ ju bẹ́ẹ̀ nìkan ṣe lérò lọ. Ọ̀sẹ̀ yìí ló tún kọjá lọ, a tún palẹ̀mọ́ láti wọnú ọ̀sẹ̀ mìíràn. Olúwa, súre sínú ayé mi, jẹ́ kí n ní ẹ̀rí rere ayọ̀ tó tayọ, tó ga jùlọ, tó lógo jùlọ, èyí tí gbogbo ayé fi mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run alààyè tí kò ní àkàwé, tí kò lẹ́gbẹ́, tí kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ ni mò ń ké pè lọ́sàn àti lóru. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọ̀sẹ̀ tó ti kọjá lọ, bàbá, àní ọ̀sẹ̀ tó kọjá lọ, Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ ọ̀sẹ̀ tó kọjá lọ, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà súre sínú ayé mi, àyà súre sínú ayé mi, ẹlẹ́dàá súre sínú ayé mi. Èmi gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, èmi gbàgbọ́ nínú rẹ sẹ́, mo sì mọ̀ pé òtún ọba súre sínú ayé mi, kò sí tàbí ṣùgbọ́n ayé mi ó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, bẹ́ẹ̀ ni ìta ayé mi yóò pa pátá. Bàbá, súre sínú ayé mi, àyè kí gbogbo àgbáyé pátápátá lè mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run alààyè, ẹni tó dá ohun gbogbo, tó sì lágbára lórí ohun gbogbo, tó láṣẹ lórí ohun gbogbo, ìwọ ni mo képe ní ọ̀sán àti lóru. Bàbá, súre sínú ayé mi, àtòbíyọ súre sínú ayé mi, tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ súre sínú ayé mi, àyè kí gbogbo ayé ó lè mọ̀ wípé kìnìún àní ìwọ Ọlọ́run, lẹ́yìn ẹ̀kọ́ sọ̀rọ̀ kankan mọ́, àní wọ́n sì ní agbára àti àṣà tó jẹ mí sẹ́. Ayé ẹ̀ mọ́ tẹnumọ́ o ní orúkọ yà súre sínú ayé mi. Àní bí ọ̀sẹ̀ nígbà tí kó palẹ̀ mọ́ láti kó ní ọ̀sẹ̀ táwọn ní ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, bàbá, súre sínú ayé mi, ayé mi kọ́ gba ìpadà rere, ẹ̀rí rẹ̀ tó ga tó lógo jọ yà kọ́ bẹ̀rẹ̀ sí fún àwọn ayé mi sẹ́, àkọ́ bẹ̀rẹ̀ sí tẹnu mi jáde, ìtí gbogbo ayé fi lè mọ̀ wípé àní ìwọ nìkan ṣoṣo Ọlọ́run alààyè ẹlẹ́dàá gbogbo, ìwọ ni mo sì képe ní ọ̀sẹ̀ àti lóru, àní mi ò ní òun kan mìíràn bí kò ṣe wọ̀. Bàbá, súre sínú ayé mi, mọ́ tẹnu mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọgbọ́n tí ó wí ni, ó ní àwọn ni wọ́n ò rí bùkún gbà lọ́wọ́ Olúwa àti lọ́wọ́ Ọlọ́run gbàlà rẹ̀. Àwọn wo? Àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wa àti agbára wọn, tí wọn ò gbẹ́kẹ̀lé ohunkóhun mìíràn lẹ́yìn Ọlọ́run. So wá orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run asáti kọ́ wípé a sì ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ wípé àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ọ, tí wọ́n gbójú lọ, tí wọ́n mú ohun mìíràn mọ́ ìwọ Ọlọ́run alààyè, àwọn ni wọ́n rí bùkún gbà, wọ́n sì rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Dìde fún ìrànlọ́wọ́ mi, nítorí pé èmi gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Ìwọ sáà ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Bàbá, àní yí ìta ayé mi padà, dìde fún ìrànlọ́wọ́ mi, rí yí ìta ayé mi padà sí rere pátápátá. Bí ọ̀sẹ̀ ṣe bá ṣe palẹ̀mọ́ kó lọ́sẹ̀ bọ́ sí ọ̀sẹ̀ tuntun mìíràn, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ìwọ lọlọ́run olùrànlọ́wọ́ tòótọ́. Rántí pàṣẹ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ẹni náà tó lè rí ìbùkún àti ìgbàlagbà lọ́dọ̀ rẹ̀, lọ́dọ̀ wọn Ọlọ́run Jákọ́bù, bí kò ṣe pé àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ọ, àwọn tí wọ́n ké pẹ̀lú ọ̀sán àti lóru, àwọn tí wọ́n mọ ohun mìíràn mọ́ ìwọ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Yìí mo ṣe pariwo wípé Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi, bàbá, ní orúkọ tó dìde fún ìrànlọ́wọ́ mi, nítorí pé mi gbàgbọ́ nínú rẹ̀, èmi sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Rántí pé wọ́n sá ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ lọ. Ọ̀yá, àní dìde fún ìrànlọ́wọ́ mi, yí ìtayé papọ̀ pátápátá, àní torí ògo àti ìlógo rẹ̀, bàbá, yí ìtayé papọ̀ pátá, ìjọba tá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ni wọ́n ò rí bùkún gbà àní lọ́dọ̀ wọ Ọlọ́run alààyè, ìwọ Ọlọ́run Jákọ́bù, àní àwọn tí wọ́n tún ti tí wọ́n gbọ́kàn wọn sókè sí asán. Èmi ò ní ìgbẹ́kẹ̀lé kan bí kò ṣe wọ nìkan ṣoṣo, Ọlọ́run alààyè. Ìwọ ní agbára àti àtúnjẹ mi. Ọ̀yá, àní dìde fún ìrànlọ́wọ́ mi. Ọ̀yá, bùkún mi nítòótọ́, yí ìtayé pátápátá ní orúkọ Jésù Kristi. Èyí tó pé wọ́n sá ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ́sẹ̀. Olúwa, yí ìtayé pátápátá sí rere ní orúkọ Jésù Kristi. Àní bí a ṣe ń palẹ̀mọ́ kúrò nínú ọ̀sẹ̀ bọ́ sínú ọ̀sẹ̀ tó mìíràn, ọ̀yá, ayé mi jọ́kọ̀ gba ìpadà rere pátápátá. Àní ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo pátápátá. Àní ìtayé padà kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo pátápátá. Fi gbogbo agbára tó fi jọ́lọ́run àjùlọ rẹ̀ àfi bá mi ṣiṣẹ́. Jẹ́ ìwà láyé rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó sọ̀rọ̀ àṣẹ jáde. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run rẹ̀ pátápátá, ó yá, ẹ bẹ̀ sí ṣe mí lóore, ẹ bẹ̀ sí fi ohun rere ayọ̀ tẹ́ mi lọ́rùn. Mo sọ̀rọ̀ àṣẹ ni o, èmi ò dá lábàá, àṣẹ ni mo pa, nítorí pé a ti kọ́ nípa tèmi wípé ọmọ aláṣẹ lèmi ṣe. Ọ̀rọ̀ náà sì ni wípé kémi kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ gbọ́, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ó yá, ẹ kọ ibẹ̀ sí kọjú sí mi, ṣe mí lóore, ẹ bẹ̀ sí tọ̀ mí láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé láti inú májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ẹ gbọ́, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí dárí sọ́dọ̀ mi láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, àní láti mọ gbé mi ga, láti mọ bùkún mi, láti mọ fi ohun rere gbogbo tí ọkàn mi ń gbògbẹ́ lé mi lọ́wọ́ sẹ̀. Nítorí wípé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ọmọ aláṣẹ lèmi ṣe láti inú ìwé mímọ́, láti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọ̀rọ̀ Ọlọ́run sì ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àníkẹ́mi sá ti pàṣẹ àní fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ òun nítorí ohunkóhun tí mo bá fẹ́. Ìjẹ́ mi sọ̀rọ̀ àṣẹjáde o láti inú májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè wa, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àti kọ́ pé ní orúkọ Jésù Kristi kò sọ ohunkóhun tí a tí mo béèrè èyí tí a kò ní fi fún mi láti ọ̀run wá. Ìjẹ́ mo pa aláṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ohun gbogbo tí Ọlọ́run dá pátá, ẹ gbọ́ ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátá. Ọ̀yá, àní ẹ bẹ̀ sí tọ̀ mí láti mọ ṣe mi lóore, ẹ̀yin ẹ bẹ̀ tó tọ̀ mí láti mọ ràn mí lọ́wọ́, ẹ bẹ̀ sí tọ̀ mí láti mọ fi ohun gbogbo tí ayé mi nílò lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀ tọ̀ mí láti mọ so mí pọ̀ mọ́ àwọn tí ayé mi nílò láti jẹni gíga, láti mọ sọ̀rọ̀ nínú ògo, láti mọ fọ̀ nínú ògo. Àní ẹ bẹ̀ sí tọ̀ mí wá sẹ̀, àní láti mọ sọ ayé, láti mọ mú ayé mi fọ̀ nínú ògo sẹ̀. Ẹ bẹ̀ sí tọ̀ mí wá, àní láti mọ mú mi gbilẹ̀ fún rere sẹ̀. Ẹ bẹ̀ sí tọ̀ mí wá, àní láti mọ mú fi ohun gbogbo tí ayé mi nílò lé mi lọ́wọ́ sẹ̀. Àṣẹ ni o, kì í sábà ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà láti inú májẹ̀mú àtàgbára Ọlọ́run rẹ̀ wá. Nítorí pé Ọlọ́run gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ. Mo sọ̀rọ̀ àṣẹ ní orúkọ Jésù, ẹ bẹ̀ tọ̀ mí láti mọ ṣe mí lóore sẹ̀. Ohun gbogbo tọ́lọ́run dá pátápátá yìí mọ̀ bá wí, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátá yìí mọ̀ bá wí. Àní ẹ bẹ̀ tọ̀ mí láti mọ ṣe mí lóore, àní láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbé mi ró, àní láti mọ gbé mi ga, láti mọ fi ohun rere gbogbo tọkàn mi gbogbo fún lé mi lọ́wọ́, láti mọ fi ohun gbogbo táyé mi lò lé mi lọ́wọ́, àní láti mọ mú mi fọ̀ nínú ògo níbi gíga, níbi àṣẹ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, gẹ́gẹ́ bí Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀ láti ibi mímọ́ láti Síónì wá, ọ̀yá, ẹ bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Kí ni ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ mí àbí tẹ́ fi pàdé ara wa? Yá, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí láti àkókò lọ, kẹ́sì bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi dà, èyí tí a ti rán sí mi láti ibi mímọ́ wá gẹ́gẹ́ bí Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀, èyí tí a ti rán sí mi láti máa já láti lè fún mi láti Síónì wá gẹ́gẹ́ bá a sì fìdí ọ̀rọ̀ múlẹ̀, nítorí pé òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ Ọlọ́run, kò sí ẹ̀tàn àti àrékérekè nínú rẹ̀. Ó mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àwọn ohun tó máa ṣẹlẹ̀, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín lọ àbí tí ẹ fi pàdé ara wa láti àkókò ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sì ní ṣẹlẹ̀. Àní tí ẹ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín lọ àbí tí ẹ fi pàdé ara wa láti lè jíṣẹ́ ayọ̀ mi fún Mi sẹ́ ọ̀yá ní orúkọ Jésù kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìtẹ́ fi mọ̀ jẹ́ alátìlẹyìn fún mi ní tòótọ́, ìtẹ́ fi kàn mí láti mọ ṣe mi lọ, láti mọ rẹ̀ mi lọ́wọ́ àìní tòótọ́, àìgẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀ ṣe ní orúkọ Jésù, àìní ṣẹlẹ̀ kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, àìní ṣẹlẹ̀ kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, mo ní ṣẹlẹ̀ kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí láì sí tàbí ṣùgbọ́n láti àkókò lọ, àìní ṣẹlẹ̀ kọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ká bẹ̀ sí pàdé ara wa ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ká bẹ̀ sí pàdé ara wa àìní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ká bẹ̀ sí pàdé ara wa ti bu agbára àti Ọlọ́run ara yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìka ènìyàn, Sátánì àtàrí kérékèrè, gbogbo ẹ̀yin irinṣẹ́ bíi ègún àti ìpàtì májẹ̀mú rẹ̀ gbogbo, ẹ wọnú ìgbèkùn lọ, kẹsì lọ parun síbẹ̀. Èmi ò fẹ́ mẹni tẹ́ ṣe, ẹni yòówù kó wù kẹjẹ, ẹ wọnú ìgbèkùn lọ, kẹsì lọ parun síbẹ̀, àti ẹ̀yin àti gbogbo agbára yín láì sí àánú kankan. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn, ayọ̀lẹ́nà ní àfọ̀gùjà ni Sátánì àtàríkiri, ègún, ẹ̀pẹ́ àti májẹ̀mú ràn gbogbo, ẹni yòówù kó wù kẹ́ jẹ, ní orúkọ Jésù Kristi mo pa láṣẹ. Àyè orúkọ Jésù mo pa láṣẹ. Ọ̀yá, ẹ wọnú ìgbèkùn lọ. Èyí tó pàṣẹ àti kọ́ nípa ti pé ẹni ẹ̀kọ́ ẹni ìgbèkùn lẹ́yìn ṣe. Ọ̀yá, àyè orúkọ Jésù mo pa láṣẹ, àyè wọnú ìgbèkùn lọ. Èyí tó pàṣẹ àti fìdí ẹ̀mílẹ̀ ní orúkọ Jésù kí gbogbo ikọ̀ ọmọ wọlé. Àyè mo pa láṣẹ ní orúkọ Jésù, ẹ wọnú ìgbèkùn lọ. Èyí tó pé Jésù àti kó síta yẹrẹ sílẹ̀ láti fi gbogbo tí ṣiṣẹ́ ṣòkòkò náà ló sì farahàn orúkọ Jésù, àyè wọnú ìgbèkùn lọ. Ọ̀yá, ẹ lọ kẹsì lọ́nu síbẹ̀, àti gbogbo agbára ayé, ẹni yòówù kò wù kẹjẹ kọ̀ọ̀kan mi. Ìfẹ́ mi bó lẹ̀ ṣe súnmọ́, bó lẹ̀ ṣe jìnnà sí mi tó, àyè lọ kẹsì lọ́wọ́, ẹ wọnú ìgbèkùn lọ. Ọ̀yá, ẹni kẹsì orúkọ ẹ̀sìn gbèsè sílẹ̀ pàpàtà èyí tó pé bẹ́ẹ̀ ni a ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé kí o sọ àti àjẹ́ àti mìíràn kọ́mọ̀ sí wà láàyè ní orúkọ Jésù. Ẹ lọ sínú ìgbèkùn, àyè wọnú ìgbèkùn lọ, àti gbogbo agbára ayé, ẹ sọ̀rọ̀ síbẹ̀. Gbogbo ẹ tẹ́ pé ní ayọ̀lẹ́nu anára fogunjà ni àdánidúró àfàkókò ní ṣòfò ayé mi àbí tẹ́yà táwọn àbí ti jílẹ̀ mi sí àbí sọ́nà ìṣòro ìjọ mi, àyè wọnú ìgbèkùn ẹ̀rẹ́ ìṣòfò pàpàtà láì kò síbi kankan, nítorí pé àkókò òbí nìyẹn láti mọ yẹ, láti mọ ní ẹ̀rí ayọ̀ nípa tí omi àtàgbára Ọlọ́run alààyè, àyè tó àti dàgbà àti fìdí mi múlẹ̀, àyè láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, àyè láti mọ sọ nípa tí omi Ọlọ́run alààyè, àyè láti mọ ní kí ayọ̀ mọ orí ògùn àti Ọlọ́run ayé mi ni. Ọ̀yá, àyè gbogbo pátá, àyè tí a sọ pé kò ní sí tọ́jọ́ wípé ògùn àti ìrìnjẹ́ tọ́lọ́run nínú ayé mi sẹ́, èmi ò ní ní ẹ̀rí láti mọ jẹ níwájú Ọlọ́run alààyè, láti mọ fi túyà jẹ́ kí gbogbo ẹ̀yọ́ mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run. Ọ̀yá, ẹ wọnú ìgbèkùn lọ, ẹrù dànù kẹ́ ṣòfò láì sí àánú kankan lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore rẹ àti títóbi rẹ nínú ayé mi, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, nípasẹ̀ oore yìí mi àti oore ọpẹ́ mi, nípasẹ̀ àdúrà mi fún gbogbo àwọn oore tí wọ́n tuntun ṣe fún mi, fún àwọn oore tó tuntun ṣe sínú ayé mi, fún ìjẹ́rìí agbára ní ojoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe fún títóbi àti agbára rẹ tí wọ́n tún fi hàn ní òní, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà jẹ́rìí agbára rẹ láàrin wa ní òní, nínú orin, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú àdúrà gbígbà wa, nínú ọ̀rọ̀ wa, ó nínú ìgbà, nínú ìjíròrò wa, nípa ṣíṣe tí wọ́n ṣúre sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èyí ní forúkọ rẹ atóbi jù. Èmi mọ̀ lóore o, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ni mo sọ wípé o ṣe. Èmi mọ̀ lóore ni mo sì dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ara rẹ tí wọ́n fa ayé ẹnì kọ̀ọ̀kan wá dá ní ojoojúmọ́, àní nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ni, fún ìsinmi tó ń ṣe wa ní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní fún ìdániláre tí wọ́n dá wa láre nígbà gbogbo, fún àṣepá oore tí wọ́n ṣe ní ayé wa, fún gbogbo ogun àti ìdè tí wọ́n já ní ayé nìkan ní ojoojúmọ́. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Ògo ní forúkọ rẹ, Mímọ́ atóbi jùlọ. Bàbá, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ní ògo, Ọlọ́run ògo, mo gbórúkọ rẹ ga. Tìrẹ ní ìyìn, Ọlọ́run yìí, mo gbórúkọ rẹ ga. Mo dá gbogbo ògo yẹn lápá sórí àgbà ọpẹ́ àti ìyìn. Èyí tí mo ṣe kéèyàn sọ yàtọ̀, mo gba gbogbo lọ, wá tí mo gba gbogbo yìí lọ. Èyí náà, ẹ̀mí mímọ́, agbára àṣẹ àti sóbi àti wà láàyè rẹ, ìjọba rẹ àti fara rẹ, àtúmọ̀ sọ̀rọ̀ ìjọ àti wà lọ, àtúmọ̀ fi tóbi rẹ bó ṣe fi hàn jẹ́ gbogbo yóò tún mọ̀ jẹ́ bó ṣe tirẹ̀ títà àti wà lọ títà ayé lèmi ó sì mọ̀ yín mọ̀ gbórúkọ rẹ ga. Ògo ní forúkọ rẹ tó kú wọn gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ọba àwọn ọba. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi, Alpha Omega. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, Ìwọ lọ́lọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá. Apanupọ̀ aṣọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Àṣírà wa lọ́kàn níwájú rẹ̀, aṣọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo rere tó tún ṣe inú ayé wa ní ọ̀tun, pàápàá jọ nínú àjọṣe ìtọ́kẹ́yìn lónìí ìta ń palẹ̀ láti jáde wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn. Aṣọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣeparí oore tó ti ṣe nínú ayé wa. Aṣọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn fún ọ̀sẹ̀ mìíràn táwọn ọlọ́tẹ́ pé wọ́n tún mú wa ṣeré nínú ẹ̀jú tí ọ̀sẹ̀ yìí lọ́ba, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ilẹ̀kùn rere gbogbo pápátá, fún gbogbo ọ̀run ṣeré gbogbo pátá tí wọ́n ti ṣe fún bàbá, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ yìn ọ́, títí láwọn mọ gbé orúkọ rẹ̀ ga, ètò pé ẹ̀rí rẹ̀ nìkan ló kù wá kù ní orúkọ Jésù. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ̀, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó ṣe wá ní ògo, ó fi dí ìbéèrè wa múlẹ̀, ó sì dá wa láre pátápátá. Látàkókò yìí lọ, ayé ẹnì kọ́kọ́ tó mọ ìkorò àti ní àtúnṣe mọ́, bí kò ṣe pé ohun rere ayọ̀ gbogbo ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wá, ọbẹ̀ sì mú wa lára dá, ọbẹ̀ sì ṣe ẹnì kọ̀ọ̀kan wá lógo, ọbẹ̀ sọ̀rọ̀ wa ẹnì kọ̀ọ̀kan dayọ̀, ẹnì kọ̀ọ̀kan wá dẹni tó bẹ̀ sì ní ẹ̀rí rere, ẹ̀rí rere ayọ̀ tó ga tó lógo jùlọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹni tí ó tún já wa wálẹ̀ mọ́ kò sí. Ẹnikẹ́ni bá tó dán wípé òun tó fẹ́ jẹ́ nìkẹ́ni wa wálẹ̀ àbí tí ó fẹ́ ká rógo lò, ìlà lanu á sì gbẹ̀mí lójijì. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo.
Àmín, àmín, àmín.